Saheed Elegushi, ọba ẹlẹ́sìn. Saheed Elegushi, ọba ẹlẹ́sìn of our time. Sórí bó ṣe ń ṣẹ̀sìn. Saheed Elegushi, sórí bó ṣe ń ṣẹ̀sìn, ó ń ṣẹ̀sìn àgbáyé. Ẹ jẹ́ lọ rọ Elégùṣì lóyè. Ẹjọ́, ta ló fi Elégùṣì ṣọba? Ta ló gbé sí ọba? Ẹ lọ bá wa rọ Elégùṣì lọ́ba tó ló máa ṣẹ̀wọ̀n. Saheed, wàá ṣẹ̀wọ̀n. Saheed Elégùṣì, wàá ṣe ẹ̀wọ̀n.
Ṣé ẹ gbọ́?
Wàá fi aṣọ péńpé roko ọba.
Ah.
Tó ló ti pa Mohbad, ó lọ fi ẹ̀mí Mohbad, ó lọ fi rọ́pò Liam. Ó lọ fẹ̀mí Mohbad, ó lọ fi rọ́pò Liam. Ṣòro wípé Liam máa gbélé ayé ni? Ó lọ fẹ̀mí Mohbad, ọmọ 26 years, ó lọ fi rọ́pò ọmọ 5 months. Ṣòro wípé Liam máa gbélé ayé? Liam ò lè gbélé ayé o, kò possible. Ó lọ fi ẹ̀mí Liam ó lọ fẹ̀mí Mohbad, ó lọ fi rọ́pò Liam, ọmọ oṣù 5, torí kò ń wọ́kùnrin, ó desperate. Irú ẹ̀yin tẹ máa ń desperate, tẹ máa ń fọmọ ṣoògùn owó lélẹ̀. Irú ẹ̀yin tẹ máa ń fọmọ ṣoògùn owó torí pé desperate. Ó lọ fi ẹ̀mí Mohbad, ó lọ fi rọ́pò ọmọ 5 months. Ẹ́ Elégùṣì, ó máa ṣẹ̀sìn Awọ́rò, wàá ṣẹ̀sìn lórí ẹ̀sìn. Elégùṣì Saheed, wàá ṣe orí burúkú mọ́ orí burúkú. Elégùṣì Saheed, wàá ṣe orí burúkutu mọ́ orí burúkú. Orí ẹ̀ máa bàjẹ́. Elégùṣì, ó lọ fi ẹ̀mí Mohbad, ọmọ 26 years, ọmọ ológo bámbàm, ó lọ fi rọ́pò ọmọlanke, ó lọ fi rọ́pò ṣàṣàǹgẹ̀lẹ̀ tí Wùmí gbé dání. Elégùṣì, Elégùṣì, ah, sórí gbogbo àwọn market women tó kó sórí TikTok, sórí wípé gbogbo wọn ti ṣẹ̀sín, gbogbo yẹn ti jọ ṣẹ̀sín, wípé ẹ̀sìn ẹ̀ ti yọ. Ẹ̀sìn gbangba ló ń ṣe Elégùṣì. Ṣó ti rí ẹ̀sìn gbangba báyìí, gbangba làtà ń ṣa, òun ni ẹ̀sìn tó ń ṣe nìyẹn. Sórí wọn tí ọmọdé tí ń fi ẹ́ pa, àgbà tí ń fi ẹ́ pa, Sam Larry gangan sì máa wá fi ẹ́ pa. Sam Larry tó jẹ́ ẹ̀jẹ̀, ó sì máa ẹlẹ́tùtẹ̀jọ jẹ́, ó sì máa wá fi ẹ́ ṣẹ̀sín. Sórí wípé Naira Marley gan ti fi ẹ́ ṣẹ̀sín. Ta ni bàbá baby? Elégùṣì ni bàbá baby, Saheed ni bàbá baby, olórí burúkú má ṣàǹfààní ni bàbá baby. Saheed olórí burúkú má ṣàǹfààní, òun ni bàbá baby. Challenge là ń ṣe lọ́wọ́. Ta ni bàbá baby challenge? Òun là ń ṣe lọ́wọ́. Saheed Elégùṣì, ó ti ṣẹ̀sín Awọ́rò, ó ti ṣẹ̀sín ìta gbangba. Ṣó ti rí? Ìta gbangba ni mo ti ń fi ẹ́ ṣẹ̀sín, ó máa ṣẹ̀sín ni. Ẹ̀sìn ẹ sórí, àṣírí ẹ ti tú kó tó bò, àṣírí ẹ tó ti tú kò ní bò mọ́ nílé ayé. Elégùṣì, ó lọ fi ẹ̀mí ọmọ 26 years, ó lọ fi rọ́pò ọmọ 5 months.
Jésù.
Ṣòro pé ọmọ 5 months yẹn máa gbélé ayé? Ó lè wo ọmọ yẹn o. Ah, ó lè wo ọmọ yẹn, Elégùṣì, kò possible. Ó lè wò ó, ó ní wo ọmọ yẹn yè. Ọmọ yẹn ò lè yè lọ́wọ́ ẹ. Elégùṣì, ṣó mọ̀ pé kí n lọ́kùnrin níran yín?
Ah.
Èèwọ̀ ni, ó ti dohun èèwọ̀. Ẹ ọkùnrin alákọ̀ọ́kọ́ tó o ní, ibo ló wà lẹ́yìn? Ó ti wà ní ká ilẹ̀. Mi ò fi yọ̀ ẹ́, ṣùgbọ́n torí wípé o ti wá pa ọmọ kékeré, o ti pa ọmọ 26 years, o fi rọ́pò ọmọ 5 months. Ah, Elégùṣì, o ò ní gbọ́ pamọ́.
Ah.
O ò ní rí ọmọ ọkùnrin kankan bímọ, o ò ní rẹ́ni tó máa rọ́pò ẹ̀. Ìwọ ń wá dé rọ́pò, ó wá pa ọmọ ológo, ọlọ́mọ ológo pàdánù, ó ń wá adé torí adé rọ́pò. Ọmọ yìí ò lè rọ́pò ẹ̀, o ò lè rí adé rọ́pò. Gàrámù ń sọ fún ẹ, ọmọ yẹn kó máa ṣán, ó máa fò ṣánlẹ̀ kú lójú ẹ.
Jésù.
O ò lè rọ́mọ yẹn wò.
Ah.
O ò lè rí wò. Ìwọ olórí burúkú, ìwọ ló ń da Nàìjíríà láàmú.
Oh.
Tinubu tó gbé ẹ síbẹ̀ gan, òun gan ti ṣòfò, òun gan ti ṣẹ̀sín, ó ti ṣàdánù.
Ẹ ti jọ ṣẹ̀sín pọ̀, ìwọ àti Tinubu tó gbé ẹ síbẹ̀, ẹ ti jọ ṣẹ̀sín. Ah, ah, báwo lẹ ṣe máa ṣe fi olórí burúkú jọba? Ẹni tí ò lè tó lé, tí ò lè tòlú, tí ò lè ò ní ṣoríire. Elégùṣì, mo lóò ní jèrè, ò ní ṣoríire sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ bá mi share fídíò, ẹ jẹ́ kó dọ́dọ̀ Elégùṣì. Látarodo oníwóróbo, olòṣì, olórí burúkú, eléwédú, ò ní jèrè ayé ẹ. Ọmọ yẹn máa fò ṣánlẹ̀ kú lójú ẹ, ò ní jèrè ẹ. Ẹ bá mi pín fídíò yìí. Ẹlẹ́gùṣì, eléwédú gbúdọ̀ rí fídíò yìí, ò ní jèrè.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ó lágbára o. Ẹ wo fídíò tá a jọ wò yìí, kí lẹ̀yin rí sí i? Bó ṣe kọjú sẹ́mi, ohun tèmi rí sí i ni wípé mi ò lè fi 100% sọ wípé Ọba Elégùṣì òun ló ní Liam. Ohun tó kàn tiẹ̀ tó wá ń dùn mí nínú ẹjọ́ yìí ni wípé why tó jẹ́ wípé ẹ ń ṣépè fún ọmọ kékeré yẹn, ìyẹn Liam. Ṣẹ́yìn ò mọ̀ wípé ọmọ Liam yìí kò mọ nǹkan kan lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ọmọ 5 months going to, ṣé kì í ṣe ọmọ 6 months or 5 months ni? I don't know. Ṣó ti pọ́dún kan ni? Ẹ dẹ̀ ń ṣépè fọmọ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń ṣépè fọmọ yẹn bí ọmọ tí yín, tí ò bá tiẹ̀ wá ń ṣe Mohbad ló bí Liam, fine. Ìyẹn ò ní kẹ́ ẹ wá máa ṣépè fọmọ yẹn nítorí pé ọmọ yẹn kò mọ nǹkan kan. Ṣó mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin Mohbad, Wùmí, tàbí láàrin Ọba Elégùṣì àti Wùmí? Ọmọ yẹn ò mọ nǹkan kan. Ọmọ yẹn innocent lọmọ yẹn, kò mọ anything. Orí tí ó ṣẹ̀ tẹ́ wá ń ṣépè fún, tọmọ yẹn tí ẹ̀ ń dùn mí, kò mọ nǹkan kan tiẹ̀. Why tẹ́ wá ń ṣépè fún? Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń ṣépè fọmọ yìí, ẹ bí ọmọ tiyín. Ẹ má get me wrong o, ẹ̀yin èèyàn. Bí mo ṣe wà yìí, ẹ wo fídíò tá a jọ wò yẹn, gbogbo ọ̀rọ̀ tí woman yẹn sọ. Èmi tí mo dúró síbì, mi ò lè fi gbogbo ẹnu sọ ní 100% wípé Ọba Elégùṣì bóyá òun ló ní Liam àbí kì í ṣe òun ló ní Liam, torí pé mi ò sí ńbẹ̀. Ṣé ẹ ti understand? But mo rí wípé lórí ẹjọ́ Mohbad yìí, àwọn kan lórí Facebook, ẹ ti wọnú family wọn jù, ẹ ti wọnú ẹjọ́ yẹn jù. Kí ló dé tó tọ́? Ẹ ń wá justice fún Mohbad, àwọn ẹni tó pa Mohbad. Kì wá ń ṣe nítorí wípé à ń wá àwọn tó pa Mohbad, ká wá máa fi ṣe àwọn nǹkan tí ò yẹ ká máa ṣe, ká máa fi ṣe àwọn tí ò yẹ ká máa ṣe. Irú ọmọ Liam yẹn, ẹ ń ṣe ẹlẹ́dàá ẹ̀ nítorí pé ó wà innocent, ó wà innocent, kò mọ nǹkan kan. Why tẹ́ ń ṣépè fún un? Nǹkan tèmi kàn mọ̀ ni wípé ọ̀rọ̀ òkèèrè tí ò bá lé kan á dín kan. Kí Ọba Elégùṣì káwọn gan kan sọ nǹkan tán bá mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Tí ò bá ń ṣàwọn náà lọ́mọ, kán jẹ́ kí gbogbo ayé mọ̀, nítorí pé látìgbà tán ti ń sọ̀rọ̀ yìí, Ọba Elégùṣì wọn ò sọ nǹkan kan. Tó bá jẹ́ wípé àwọn náà lọ́mọ, kí wọ́n sọ, kán jẹ́ kí gbogbo ayé mọ̀. Tí ò bá dẹ̀ ń ṣe àwọn náà ní ọmọ, kán jẹ́ kí gbogbo ayé mọ̀, so that wọ́n á lè fọ ara wọn mọ́. Ẹ̀yin ẹ lọ sórí ayélujára, ẹ rí ẹnu tí wọ́n fi ń kan orí adé ni. Tí Ọba Elégùṣì tán bá jáde, tán bá lè sọ̀rọ̀, so that wọ́n á lè wẹra wọn mọ́, nítorí pé ibi tẹ́nu dé, ẹsẹ̀ ò débẹ̀. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tó ń lọ lórí ayélujára. Tó bá jẹ́ pé àwọn náà bí Liam, kán jẹ́ káwọn ayé mọ̀. Tí ò bá sì ń sáwọn náà bí, kán jẹ́ káwọn ayé mọ̀, nítorí wípé ibi tẹ́nu dé, ẹsẹ̀ ò débẹ̀. Àtẹ̀yìn náà tó jẹ́ wípé ẹ̀yin lọ́ọ̀yà lórí Facebook, ẹ̀yin adájọ́ lórí Facebook, ohun tí ò ṣojú yín, ẹ ń sọ bí ẹni pé ó happen lójú yín. Ẹ́n ó lágbára o. Bó ṣe kọjú sèmi lèmi ṣe sọ tèmi yẹn o, nítorí pé ohun tèmi ò bá ti sí ń bẹ̀ ẹ̀ tí ò ṣẹlẹ̀ lójú mi, mi ò wá lè máa dájọ́ yẹn bí ẹni wípé ó ṣẹlẹ̀ lójú mi, kí wọ́n máa fi 100% sọ wípé ẹ̀ Ọba Elégùṣì ló ní Liam. No, mi ò lè sọ. A lè jọ máa guess tó wáyé pa kàn guess báyìí pé ó dẹ̀ lè jọ kinní kan bọ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá ti wá ń ṣépè, tẹ́ ti ń ṣépè fọmọ kékeré yẹn, tẹ́ ti ń wọnú family yẹn jù, no, ó ti ń pọ̀ jù. Gbogbo wa la ń wá ìdájọ́ òdodo fún Mohbad. Bẹ́ẹ̀ ni, kì wá ń ṣe nítorí wípé à ń wá ìdájọ́ òdodo fún Mohbad káwa wá máa wá ọ̀tá fúnra wa. Ẹ̀yin tẹ́ ń ṣe gbogbo orú nǹkan báyìí, ẹ ń wá ọ̀tá fúnra yín, nítorí wípé ẹni tẹ́ ẹ bá gbé jáde, tẹ́ ń ṣépè fún, tẹ́ ń wọnú family ẹ̀ jù, ẹ ti ń di ọ̀tá ara yín nìyẹn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi ọpọlọ ṣe gbogbo nǹkan tí a bá ń ṣe. Ìdájọ́ òdodo fún Mohbad. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, bó ṣe kọjú sẹ́mi lèmi ṣe sọ yẹn. Tó bá ṣe kọjú sẹ́yìn náà lórí ọ̀rọ̀ tó ń lọ, lórí ọ̀rọ̀ Mohbad, lórí ọ̀rọ̀ wípé Ọba Elégùṣì ló ní Liam àbí kì í ṣòun ló ní Liam, báwo lè ṣe kọjú sẹ́yìn? Báwo lẹ̀yin ṣe rí? Ṣe mọ̀ pé ohun tó kọjú sí Táyé, ẹ̀yìn ló máa kọ sí Kẹ́hìndé. Bó ṣe kọjú sẹ́mi ni wípé ohun tí èmi ò bá ti sí ń bẹ̀ ẹ̀, tí mi ò mọ bó ṣe ṣẹlẹ̀, mi ò lè fi ẹnu gbogbo ẹnu sọ wípé ó ṣẹlẹ̀ lójú mi, kí wọ́n máa dájọ́ yẹn bí ẹni pé ó ṣẹlẹ̀ lójú mi. Yá, bó ṣe kọjú sẹ́mi nìyẹn. Bó bá ṣe wá kọjú sẹ́yìn náà, ẹ bá wa comment sábẹ́ fídíò yìí. Bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ má gbàgbé láti bá wa pín fídíò yìí. Ẹ ṣé gan-an.